Aláròye máa wí o.
Irú àwọn aṣòfin wo ló wà ní Nàìjíríà yìí nítorí Ọlọ́run? Láàrin ọ̀sẹ̀ tó lọ yìí, àwọn ọ̀rọ̀ kan jáde nípa àwọn aṣòfin ilé wa tó fi hàn pé àwọn aṣòfin tá a ní ò ṣeé gbà ń sàárà. Ní gbogbo ayé yìí, àwọn aṣòfin Nàìjíríà nìkan ni ò mọyì owó oṣù tí wọ́n ń gbà. Àwọn nìkan ni ò lè sọ iye owó oṣù tí wọ́n ń gbà gan-an síta. Lóòótọ́ níye kan wà nínú ìwé èyí táwọn iléeṣẹ́ tó ń ṣètò owó oṣù òṣìṣẹ́ ìjọba gbogbo ń gbé kiri, àmọ́ àwọn aṣòfin wa mọ̀ pé iye táwọn ń gbà kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni wọ́n ń fi kinní náà pamọ́ fáwọn ọmọ Nàìjíríà. Wọn ò sì jẹ́ káwọn tí wọ́n lówó tí wọ́n ń san, ìyẹn àwọn ọmọ orílẹ̀-èdè yìí, mọyì táwọn ń gbà lówó oṣù. Àrírú eléyìí rí o. Ààrẹ wa tẹ́lẹ̀, Olúṣẹ́gun Ọbásanjọ́, ló kọ́kọ́ ju ọ̀rọ̀ náà lù wọ́n. Ó láwọn aṣòfin wa nìkan ni wọ́n ń fúnra wọn sanwó oṣù ara wọn nínú àwọn òṣìṣẹ́ ìjọba Nàìjíríà. Kò sẹ́ni tó mọyì tí wọ́n ń gbà. Ọ̀rọ̀ náà jó wọn lára nítorí Ọbásanjọ́ táṣìírí wọn pé iye tó bá wù wọ́n ni wọ́n ń kọ fúnra wọn gẹ́gẹ́ bí owó oṣù, tí ó sì sẹ́nìkan tó lè sọ pé iye báyìí ni. Nígbà táwọn tí wọ́n ń gbowó oṣù ń ṣe láwo láàrin ara wọn, kíá làwọn kan jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí í jò lẹ́nu, tí wọ́n láwọn ò láìkí ọ̀rọ̀ tọ́básanjọ́ sọ o, wọn ò láìkí ọ̀rọ̀ tọ́básanjọ́ sọ. Síbẹ̀ wọn ò lè jáde sọ pé iye báyìí lówó oṣù àwọn. Èyí táráàlú rí ni pé iléeṣẹ́ tó ń ṣètò owó oṣù gbogbo òṣìṣẹ́ ìjọba àtàwọn olóṣèlú jáde pé iye kan làwọn aṣòfin yìí ń gbà. Nígbà tí wọ́n sì ṣe é tán, owó náà pé mílíọ̀nù 1. Nígbà náà láṣòfin kan jáde nínú wọn, Samaila Kawu láti ìpínlẹ̀ Kánò, lòun bá kúkú fọ́gbà yángá. Ó lóun gẹ́gẹ́ bíi sẹ́ńtítọ́, lóòótọ́ ló jówó oṣù tóun gbà kò pé mílíọ̀nù 1, ìyẹn ńgbà tí wọ́n bá yọ gbogbo owó orí tí wọ́n máa ń yọ tán. Ṣùgbọ́n ń gbẹ̀yìn, mílíọ̀nù 21 náírà ní gbogbo owó tó ń bòun délé lóṣù kan, nítorí àwọn àláwáǹsì tóun ń gbà lóríṣìíríṣìí. Sẹ́ńtítọ́ Kàwú ní kì í ṣòun nìkan o. Ó ní gbogbo àwọn pátá táwọn jẹ́ sẹ́ńtítọ́ làwọn ń gbarú owó bẹ́ẹ̀. Ní jẹbẹtẹ bá gbọ́mọ láwọn aṣòfin wọ̀nyí lọ́wọ́, wọn ò lè sọ̀rọ̀. Ẹnìkan tó sọ pọ́rọ̀ kò rí bẹ́ẹ̀ nù wọn, kátikàti bí ọmọ kú lọ́wọ́ adití lòun náà ń sọ. Mílíọ̀nù 21 lóṣù kan ní Nàìjíríà yìí náà. Báwo nirú àwọn aṣòfin yìí ṣe fẹ́ẹ́ ṣòfin fún Nàìjíríà? Báwo nirú àwọn aṣòfin yìí ṣe fẹ́ẹ́ mọ̀ pé ebi ń pa ẹnìkan? Báwo nirú àwọn aṣòfin yìí ó ṣe ṣòfin tí ó lòdì sóhun táàrẹ bá ń fẹ́, nígbà tí wọ́n mọ̀ pé bí ẹni tó dàkókò ọbẹ̀ wọn nù ni? Báwo nirú àwọn olóṣèlú tó ń daṣòfin yìí ò ṣe ní í para wọn nítorí àti daṣòfin fún Nàìjíríà ní tipátipá? Ìdí táwọn tí wọ́n ti ṣe gómìnà rí náà fi ń sá lọ síbẹ̀ nìyẹn. Ibì kan ṣoṣo tó lè wà tó lè máa gbowó burúkú bẹ́ẹ̀ láì ṣohunkóhun kan. Ọ̀pọ̀ aṣòfin ni ó wà ńbẹ̀ fódìdí ọdún 4 tí ò ní gbé òfin kan ṣe. Àwọn míì ò tiẹ̀ wà ńbẹ̀ tí wọn ò ní délé ìgbìmọ̀ náà lẹ́ẹ̀mẹ́wàá láàrin ọdún 4 yìí. Báwo nirú àwọn èèyàn bí ó ṣe fẹ́ràn àwọn ọmọ Nàìjíríà, àwọn ajẹlójú onílé, àwọn ọ̀gárá ọlọ́ṣà tí wọ́n gbẹ̀yìn wọlé, tí wọ́n ń jówó àwọn ọmọ Nàìjíríà kò ní? Àbí báwo lèèyàn ó ṣe máa ṣiṣẹ́ fẹ́nìkan tí ò ní sọ iye owó tí òun ń gbà, tàbí tí ó jóun fúnra ẹ̀ ni ó máa fúnra ẹ̀ lówó oṣù? Ọbásanjọ́ sọ pé ìwà burúkú tí ò bá tọmọlúàbí mu ni. Ìwà àkàsì ni fún gbogbo àwọn aráàlú tí wọn ò rí kinní kan jẹ. Báwo làwọn tí wọ́n ń ṣiṣẹ́ ìjọba ò ṣe ní máa jalè? Báwo ni ìwà àbàjẹ́ ò ṣe ní máa gbilẹ̀ lójoojúmọ́? Báwo làwọn ọ̀dọ́ wo ò ṣe ní máa wá gbogbo ọ̀nà tí kò dáa láti fi lówó? Abojú wọn fọ́, wọn ò ráwọn aṣòfin Nàìjíríà ni, àwọn tí wọn ò ṣiṣẹ́ tí wọ́n ń gbowó ńlá. Ọ̀gá báǹkì tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ kàwé, mélòó ló ń gba iye táwọn aṣòfin ń gbà fúnra wọn yìí? Òṣìṣẹ́ ìjọba wo ló ń gbarú owó báyìí? Olùdáṣẹ́sílẹ̀ wo ló lè jèrè báyìí láàrin ọdún kan? Ohun táwọn olórí gbogbo wọ̀nyí ṣe fẹ́ẹ́ kú sídìí òṣèlú rèé tí wọ́n láwọn fẹ́ràn aráàlú ni. Àwọn ẹhànnà, àmọ́ kò sí lọ́wọ́ wọn o. Àwọn tí wọ́n ń ṣèjọba Nàìjíríà, ìyẹn àwọn tí wọ́n jó lórí ìjọba Nàìjíríà ni wọ́n fà á, nítorí aburú táwọn náà ń ṣe àti nítorí àti korí àwọn aṣòfin yìí sábẹ́. Kò sóhun táwọn aṣòfin náà ṣe tí wọ́n yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò. Gbogbo ayé ló ti pariwo pé kò sídìí kan tíjọba Nàìjíríà ò fi máa fáwọn aṣòfin lówó pé kí wọ́n lọ́ọ́ fi ṣiṣẹ́ kankan sádùúgbò wọn. Owó tọ́pọ̀lọpọ̀ àwọn aṣòfin wọ̀nyí ń gbà, wọn kì í mú un débi tí wọ́n ti dìbò fún wọn. Àbújá ni wọn ó jókòó sí tí wọn ó máa fowó náà jẹ̀gbádùn ara tiwọn, tí wọn ó kọ́lé, tí wọn ó máa ralẹ̀, táwọn tí wọ́n dìbò fún wọn ó sì wà nù nira. Ìjọba tó bá fẹ́ẹ́ túnlùú yìí ṣe yóò fòpin sírú owó àpà bẹ́ẹ̀.
Irú owó àbẹ̀tẹ́lẹ̀ jàgàjàgà bẹ́ẹ̀ yóò jẹ́ káṣòfin gbowó oṣù ẹ̀ kó sì ná bó bá ṣe wù ú. Bó bá jẹ́rú owó oṣù táwọn òṣìṣẹ́ ìjọba ń gbà làwọn aṣòfin wọ̀nyí ń gbà ní, ìṣòro Nàìjíríà ò dínkù. Àmọ́ ńgbà táwọn aṣòfin tápapọ̀ wọn kò jẹ́ 500 lọ bá ń gbowó tó ju ti gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba Nàìjíríà lọ, ohun aburú wa kọ́ leléyìí báyìí. Ẹ̀yin olóṣèlú yìí, ẹ̀ sì má bàlú yìí jẹ́. Tinubu, tètè ṣàtúnṣe sí kinní yìí káyé má bàjẹ́ lórí gbogbo yín o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.